Praise the Lord. Hallelujah. Today, 20th of April, year 2026, we're starting another topic today, and that is our target, the powers that rules the world. I'm going to break them into maybe four or more powers that actually rules this world. The first is the power. Let's start with the power of position. Anybody that God has placed to be place of authority, either that person is good or bad, whatever he or she says stands. In the Bible, they are called lords. My Lord, in court, you call the magistrate my lord. In the House of Senate, you call the Senate president my lord. Definitely, the head of state or president, I believe Germany's High Chancellor, whatever, the ruler, the king. The Bible, the book of Proverbs says, where the king is, lies power of life and death. He said, with the king is the power of life and death. You need to be careful. Power, rulership, power is a power. So when you want to elect somebody to be a ruler, the chairman of an organization, the chairman, the head of the family, the mayor of a local government or council, a city. In Nigeria, we call it local government chairman. Yes, local government chairman. You need to be very careful who you put there, because once you have elevated that person to be the custodian of rules and regulation over you, whatever he or she says is binding on you. And people will fight and fight and fight to make sure they become rulers, because they know once they become rulers, whatever they say is binding. It could be a good person, it could be a bad person, but once that person is sitting on authority, has power of authority, you need to know there lies the power over your freedom, over your choices. Anything that person says, go and read Psalm 2 on what I'm talking about. Anybody that has been elevated to have the final say over you has power over you. That is part 1 today. Ohun tí mò ń sọ ni pé lẹ́ni ogúnjọ́ oṣù kẹrin ọdún 2026, nínú tí a máa gbé yẹ̀wò lọ́tẹ̀ yìí ni àwọn agbára tó ń ṣe àkóso ilé ayé. Ọ̀nà bíi mẹ́rin sí márùn-ún máa pín sí, ṣùgbọ́n tí mo kọ́ fẹ́ sọ ní èní ni aláṣẹ, adarí, aṣíwájú, ọ̀gá, ẹni tó jókòó nípò apàṣẹ pátápátá. Ìwé òwe sọ wípé ibi tí ọba bá wà, ibẹ̀ ni agbára ikú àti ìyè wà. Ó ní ẹ ṣọ́ra fún. Ó lè jẹ́ inú ẹbí, olórí ẹbí, olórí ẹgbẹ́, olórí ìjọ, olórí governor, senator, House of Rep, Councillor, local government chairman, aláṣẹ ni wọ́n o, agbára dẹ̀ ni. Ohun tó bá ti sọ, ìbájẹ́ èèyàn rere, ìbájẹ́ èèyàn búburú, ìbá ohun tó sọ yẹn, ìbá dára, ìbá má da, ohun tó bá ti sọ ti dàṣẹ tí a gbọ́dọ̀ tẹ̀lé. Ìbájẹ́ lẹ́sìn tí wọ́n ń ṣe, ìbájẹ́ kò ṣe lẹ́sìn tó ń ṣe, wọ́n ti gbé síbẹ̀, wọ́n dẹ̀ ti fún ní ọ̀pá àṣẹ, ó parí o. Ẹ jẹ́ ká kíyèsí ẹni tí a máa gbé sí ipò aṣíwájú wa tó máa pàṣẹ lé wa lórí. Ìkọ́nú àwọn agbára tó ń darí ilé ayé nìyẹn. Tó bá máa béèrè nǹkan kan, ohun tí president Nàìjíríà bá sọ ń sìn, ó tẹ́ wa lọ́rùn, kò tẹ́ wa lọ́rùn, òun láyé máa tẹ̀lé. Ohun tí governor state yín bá sọ, tẹ́ lọ́rùn, kò tẹ́, òun láyé máa tẹ̀lé. Ohun tí àwọn kan ń pè mayor, àwọn kan ń pè local government chairman, ohun tó bá sọ láyé máa tẹ̀lé. Inú Bíbélì, kí là ń pè wọ́n? Olúwa mi. Kí là ń pè senate president? Olúwa mi, my Lord. Kí là ń pè adájọ́ ní court? Olúwa mi, my Lord. Láyé àtijọ́, kí là ń pọkọ? Olúwa mi, olówó orí mi, aláṣẹ lórí mi. Ìbá àdá, ìbá máa dà, tó bá ti sọ lẹ́yìn, àṣẹ ti gùn. Agbára ni. Torí ẹ̀ ipò agbára nípò, agbára nípò, pàápàá jùlọ ipò àwọn aṣíwájú, ọ̀gá pátápátá, agbára ni o. Tó bá dẹ̀ ti fi sọ, ó ṣàkóso náà nìyẹn. Ọlọ́run nìkan ló lè bí, àfàwọn tó bá tún lágbára jùlọ wọ́n lè bí. Ẹ jẹ́ ká ṣọ́ra, ṣọ́ra fún ẹni tó bá ti gbé sí ipò, tó bá ti mọ̀ pé ò ní agbára jù lọ, tó dẹ̀ ní tó lè kọ̀yà fún ẹ, ṣọ́ra lára ẹ̀. Shalom. Ẹ like, ẹ share, ẹ comment, ẹ press notification bell. A tún máa sọ mí ìjọ mi. Jésù Kristu Olúwa. Shalom.